Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa o. Ọ̀dẹ̀ ọdún bí ṣàlàáfíà làbá gbogbo lé ọmọ Yorùbá. Bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ o. Ẹ bẹ́ẹ̀ ni. Ẹ lọ́wọ́lọ́wọ́ ta ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, Ọlọ́run tún ti ṣèyanu. Àwọn Àmọ̀tẹ́kùn, Ọlọ́run ti lò wọ́n. Arákùnrin tẹ́ ń rí ní ojú àwòrán yìí, bẹ́ẹ̀ ni, òun ni ẹni tí àwọn Àmọ̀tẹ́kùn, tí Ọlọ́run lo Àmọ̀tẹ́kùn fi gbálẹ̀ lọ́wọ́ àwọn Fúlàní agbénipa yìí. Nǹkan tá à ń sọ rèé, kí gbogbo ọmọ Yorùbá, kí gbogbo wa ká fọwọ́sowọ́pọ̀, ká jáde tán lórí ọ̀rọ̀ àwọn Fúlàní yìí. Báwo ló ṣe ṣẹlẹ̀? Wọ́n jí àwọn ará bíi gbé láìpẹ́ ní ìpínlẹ̀ Ondo. Bí gbogbo ẹ̀ dẹ̀ ṣe wá jẹ́, Ọlọ́run ni ó ṣọ́ àwọn ará bí. Now, kí là ń sọ gangan ná lórí bí àwọn Àmọ̀tẹ́kùn ṣe gba àwọn ará bí? Tá bá wò lọ títí, a máa rí wípé Àmọ̀tẹ́kùn wọ́n súnmọ́ ọmọ Yorùbá ju àwọn ọlọ́pàá lọ. Ṣó yé yín? Bẹ́ẹ̀ ni, wọ́n súnmọ́ ọmọ Yorùbá ju ọlọ́pàá lọ. Ká ní pé ọlọ́pàá ni wọ́n pè lákòókò yìí, ẹ̀yin náà mọ̀ pé wọ́n tó lè dé ibi bẹ̀ yẹn, oríṣiríṣi á ti ṣẹlẹ̀. Arákùnrin tí Ọlọ́run lo Àmọ̀tẹ́kùn fi gbálẹ̀ yìí, ẹ̀yin náà rí, wọ́n ṣá ní ṣàkúṣà, wọ́n ti ṣá ní gbogbo àyà. Ọlọ́run ló ní pé kò ní gbabẹ̀ lọ. Ọlọ́run ló ní pé kò ní gbabẹ̀ lọ. Lọ́wọ́ táyé ń bá yín sọ̀rọ̀, àwọn Àmọ̀tẹ́kùn wọ́n tètè sáré sásìkò. Wọ́n dẹ̀ mú àwọn Fúlàní, wọ́n mú àwọn Fúlàní, àwọn tó kù sá lọ. Ṣùgbọ́n wọ́n ṣà make sure pé àwọn gba àwọn ará bí ilẹ̀. Lọ́wọ́ táyé ń bá yín sọ̀rọ̀, kò ń ṣe pé àwọn ọlọ́pàá ò ṣiṣẹ́ o. Àwọn ọlọ́pàá, àwọn náà ń ṣiṣẹ́ takuntakun. Wọ́n ń gbìyànjú, ṣùgbọ́n kò lè dàbí, nítorí pé wọ́n ní àwọn tí wọ́n ń jíṣẹ́ fún. Kò yé yín? Wọ́n ní àwọn tí wọ́n ń jíṣẹ́ fún. Ládùrú gbogbo bí gbogbo ẹ ṣe ń lọ. Ṣé ìbẹ́ kẹ́yìn náà ti mọ̀ pé lára àwọn agbésùnmọ̀mí tí wọ́n ti mú yìí láìmọye ìgbà, èyí tó pa pásítọ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, gbogbo yín náà lẹ gbọ́ bó ṣe ṣẹlẹ̀. At the end of the day tí wọ́n gbé wọn dé ọ̀dọ̀ àwọn ọlọ́pàá, kí ló ṣẹlẹ̀? A gbọ́ kankan mọ́ lẹ́yìn yẹn. Àfi kí Elédùmarè gbà wá. Ní ìtí wọ́n ní ó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tí Alhaji Oríyọmí Hamzat ti jáde pé kí wọ́n má fi Garuba lẹ̀ o, ẹ má jẹ́ kí Garuba sá lọ o. At the end of the day, wọ́n ní Garuba sá mọ́ wọn lọ́wọ́ ni. So ẹ̀yin náà gbà wọ́n gbọ́. Eléyìí tí wọ́n ń pariwo, ẹ má jẹ́ kí Garuba lọ. Àwọn Garuba òun ni ẹni tí ó ṣá àwọn ọmọ Yorùbá tó ní oko nílùú Ìbàdàn, tó ṣá wọn ṣàkúṣà, tó dẹ̀ mú, tó dẹ̀ máa dé àgọ́ ọlọ́pàá. Àwọn ọlọ́pàá ní ó ti sá lọ. Ṣé ẹ̀yin náà rí irú ìlú tàwa yẹn? Fúlàní sá lọ. Ṣùgbọ́n tó bá mú ọmọ Yorùbá, tó bá mú ọmọ Yorùbá, kẹ́ tó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, wọ́n á ní pé wọ́n ti tì mọ́lé, àwọn yẹn ò ń sá mọ́ wọn lọ́wọ́. Àfi k'Ọlọ́run ṣàánú wa. Ọmọ Yorùbá ò ń sá mọ́ wọn lọ́wọ́, ṣùgbọ́n Fúlàní, òun ni ó lè máa sá mọ́ wọn lọ́wọ́. Ṣé eléyìí ò fi wá hàn wípé ó ní kí gbogbo wa, àsìkò ti tó tó yẹ ká gba ara wa. Fúlàní lè sá mọ́ wọn lọ́wọ́, Fúlàní ẹyọ kan ó sá mọ́ àwọn ọlọ́pàá lọ́wọ́. Ṣùgbọ́n ọmọ Yorùbá tó jí magí, tó jí ọ̀kadà, ìyẹn wọ́n lè sọ yẹn sínú túbú, wọ́n lè jù sínú túbú, wọ́n á mú mọ́lẹ̀ pa. A ti gbọ́ pé ọmọ Yorùbá kan jalè tán ní pé ó sá mọ́ wọn lọ́wọ́. Fúlàní tó pààyàn lóríṣiríṣi, tó bẹ́ èèyàn lórí, ojoojúmọ́ tí wọ́n bá ti mú wọn, wọ́n máa ní wọ́n sá lọ ni. Ṣé ìyẹn ò ti wá fi hàn wípé gbogbo ọmọ Yorùbá, a ní láti jára wa. Ìwọ tó bá yìí ń pariwo One Nigeria, wọ́n láwọn kan yìí ń pariwo, ó yà wá lẹ́nu. Pé àwọn ọmọ Yorùbá kan yìí ń pariwo One Nigeria, One Nigeria.
Ní tí gbogbo ẹ̀ kò sí, ah, ó mà ṣe o. Ní tí gbogbo wa kò sí, àwọn kan yìí ń pariwo pé ẹ jẹ́ kí ọmọ wa, ẹ jẹ́ kó ṣe, ọmọ ẹni ò lè ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fìlẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Àwọn èèyàn dẹ̀ ń kú lọ ní ìṣẹ́jú ìṣẹ́jú. Àwọn kan yìí ń pariwo pé ọmọ wa ò lè ṣèdí bẹ̀bẹ̀rẹ̀, ká fìlẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Ẹ̀hẹn, ó ti wá yé yín báyìí. Gbogbo àwa tá à ń pariwo pé Yorùbá Nation, Yorùbá Nation, kò ṣe pé àwa náà gọ̀, a gọ̀. Ó ti dé ibi tó yẹ kó dé ni, ó ti dé góńgó. Bí ọ̀rọ̀ Professor Banji Akintoye, ní tó ti dé góńgó, wọ́n ti tìyàn mọ́ dé ògiri, ó wá yẹ kí olúkálùkù kan sọjí ara wọn ni. Àwọn tó ń pariwo pé ẹ máa jà fúnra yín, àwọn yẹn sọ̀rọ̀ pé kẹ́ lọ jà fúnra yín. Kò ṣe pé àwọn náà, kò ṣe pé wọ́n nífẹ̀ẹ́ yín lọ títí. Ṣùgbọ́n tá bá tún ronú wò, àsìkò tí wá tó láti jáde tán. Àwọn tó ní pé kẹ́ lọ jà fúnra yín, lára àwọn ọmọ ìjọba tó ń sọ̀rọ̀ ńgbà yẹn, ìbọn wo ló gbé lé yín lọ́wọ́ tán ní kẹ́ fi lọ jà? Ṣùgbọ́n wọ́n ṣà ní ẹ jà fúnra yín. Tá bá tún wá wò, tá bá ronú wo bẹ̀ yẹn, a máa tún máa wò pé kí wá ní iṣẹ́ tí ìjọba ń ṣe, tí ìjọba ò lè jà fún ará ìlú, táwọn ìjọba ń jáde pé ẹ̀yin ẹ máa jà fúnra yín láì gbébọn lẹ̀, láì ṣe kankan. Ìyẹn gangan ló ti yẹ kó ti fi wá yé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wípé àwọn ará bí wọ́n mọ nǹkan tó ń ṣe. Ìdí rèé tá fi ń pariwo. Kò sí nǹkan tó ń jẹ́ One Nigeria o. Ìbò tó ń bọ̀ láìpẹ́ yìí, wọ́n máa tó jáde. Wọ́n á máa pín ìrẹsì agolo mẹ́fà mẹ́fà, magí mẹ́rin, iyọ̀ ₦100, ẹ̀wà agolo kan. Wọ́n máa tó bẹ̀rẹ̀. Àwọn èèyàn á tún gọra wọn. Wọ́n á ní, à, ebi wà ń ta o, ẹ jẹ́ ká gbà á. Àwọn ìjọba dẹ̀ rèé, wọ́n ní ọgbọ́n tí wọ́n fi máa ń mú àwọn èèyàn mọ́lẹ̀. Tẹ́ bá ti rí pé ìgbà yẹn ti fẹ́ dé, ìgbà yẹn ló máa jẹ́ kí ebi pa àwọn èèyàn dáadáa. Gbogbo nǹkan máa wá wọ́n. So táwọn bá jáde pé okay o, ẹ má worry, a máa fún yín ní rice agolo mẹ́ta. Àwọn èèyàn máa pẹ́ pé, ọpẹ́ o, tá a ti jẹun, ẹ ká dìbò ká má lọ kú. Àfi k'Ọlọ́run ṣàánú wa. Ìdí rèé o tí gbogbo wa nísìnyí tó yẹ pé ebi yẹn ò tí pa wá lọ títí, tí gbogbo wa dẹ̀ táyì lè jáde tán. Ẹ jẹ́ ká tètè sọ̀rọ̀ síta, ká tètè gbára wa, kó tó pẹ́ jù. Wòlíì tó jáde yẹn ó sọ pé, ẹ lọ dira o. Ó dẹ̀ pé àwọn lọ́balọ́ba, ó pè wọ́n jáde. Ó pe Ọọ̀ni ti Ilé Ifẹ̀, ó pe Aláàfin ti ìlú Ọ̀yọ́ pé, àsìkò ti tó o. Nísìnyí gangan ni kẹ́ jáde tán, kẹ́ jà fáwọn ọmọ, àwọn ará ìlú, kí àwọn ará bí kan tó wá súnmọ́lé tán. Nísìnyí tó yìí jẹ́ pé wọ́n yìí jìn sílé báyìí, òun ló yẹ kẹ́ jáde tán, kẹ́ tètè jà fáwọn ọmọ ìlú. Nítorí pé gbogbo ẹ ṣe ń lọ yìí, tí a bá tètè jára wa, Ọlọ́run má jẹ́ ká gbọ́ ká máa sọ pé àdá inú, kò ní jẹ́ tiwa. Àfi kí Elédùmarè gbà wá. Ẹ̀yin èèyàn wa, a ní rí jù báyìí lọ lórí eléyìí. Yorùbá Nation náà ni ọ̀nà àbáyọ o. Bí wọ́n fẹ́ o, bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe. A ò ní rí jù báyìí lọ o. A ó máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣu àtẹlẹsẹ̀ abẹnàwò. Ẹni tó bá ní a máa bọ̀, òun là ní dé bá. Kí Elédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.